Bó bá ṣe jẹ́.
Èyí lohun tó ṣẹlẹ̀ lásìkò tí Sẹ́nẹ́tọ̀ Natasha padà sílé ìgbìmọ̀ asòfin làbújá. Ní báyìí, sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú ẹkùn Kogi Central nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Natasha Akpoti-Uduaghan, ti padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún yìí, lẹ́yìn tó ti parí ìjìyà oṣù 6 tí àwọn aṣòfin ẹgbẹ́ rẹ̀ fi jẹ. Wọ́n fòfin de Natasha pé kò gbọ́dọ̀ wàá ṣojú ẹkùn rẹ̀ fún oṣù 6 nítorí tí wọ́n lọ tẹ òfin ilé náà mọ́lẹ̀. Ọ̀rọ̀ ìjà kan tó wáyé láàrin Sẹ́nẹ́tọ̀ Natasha àti olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ló fà á tí wọ́n fi fòfin de obìnrin náà. Ó fẹ̀sùn kan olórí wọn pé ó ń ṣe bákan bákan sóun nítorí tí òun kò gbà fún un láti yan òun lálẹ́. Ẹ̀sùn yìí ni Sẹ́nẹ́tọ̀ Natasha Akpoti fi kàn án yìí ti dá rògbòdìyàn ńlá sílẹ̀ láàrin ìlú débi pé àwọn kan ń pè fún pé kí ọkùnrin yìí kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Àbálọ àbábọ̀, lóṣù kẹta ọdún yìí wọ́n fòfin de Natasha nílé ìgbìmọ̀ náà. Ẹ̀sùn tó fi kàn án ni pé kò yẹ kó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún níta gbangba. Lásìkò tí obìnrin yìí fi wà nílé, ó gbé àwọn aláṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yìí lọ sílé ẹjọ́ gíga kan nílùú Àbújá, tí adájọ́ sì rọ àwọn aṣòfin náà pé kí wọ́n lọ́ọ́ fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ náà láàrin ara wọn. Pẹ̀lú pé adájọ́ náà gbà wọ́n nímọ̀ràn, wọ́n fàáké kọ́rí pé àfi tí iye oṣù táwọn dá fún un bá pé ló tóó máa padà sílé ìgbìmọ̀ asòfin àgbà náà. Ìgbésẹ̀ àwọn aláṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà bí àwọn ẹgbẹ́ ajìjàgbara kan nínú, táwọn aráàlú míín sì ṣèwọ́de ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ káàkiri ìlú Àbújá. Ṣùgbọ́n nígbà tí àwọn aṣòfin bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù yìí, wọ́n fààyè gba Sẹ́nẹ́tọ̀ Natasha láti jókòó láàrin wọn torí tí wọ́n gbàgbọ́ pé ó ti parí ìjìyà rẹ̀. Wọ́n ti fi ọwọ́ ọ̀tún bá wí, bẹ́ẹ̀ ni wọ́n sì ti fi tòsì fà á mọ́ra. Tẹ̀ríntọ̀yàyà lòun náà sì ti fi ń kí àwọn aláṣẹ ilé ìgbìmọ̀ náà. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìjókòó wọn, Natasha dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn èèyàn ẹkùn Kogi Central tó ń ṣojú ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Ó ní inú òun dùn láti padà sí ilé ìgbìmọ̀ náà nítorí pé àwọn èèyàn òun ni wọ́n dìbò yan òun sí ipò ọ̀hún.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.